Wíwà láyé yín kí ló dà fún yín màmí? Ẹ wo kò favour yín, kò favour èmi náà, gbogbo ohun fúnfún rí yín kí lẹ fẹ́ fi ṣe.
Ṣé ẹ mọ̀ pé tí ẹ bá ti ń wo ọmọ, tí ń wo ìyá rẹ̀, tí ń wo gbogbo rẹ̀ báyìí, ẹ pé ń wò bí Kẹ́mi ọ̀bọ ta nù.
My friend has a problem.
Ìwọ tó ń promise on ₦50,000 jọ, ṣé o ní ₦50,000 lákàntì ẹ̀?
Mo lè promise ọmọ 1 million.
Sọ pé ìrìnàmì ọ̀lọ́ ẹ̀wọ̀n rí sọ fẹ́ bẹ̀rẹ̀ látòrí mi ni.
Irú ẹ ni wọ́n ṣe ẹ̀wọ̀n.
Challenge is just a bus stop in Ibadan.
Ìbàdàn kọ́kọ́ challenge wà lẹ́kọ̀ọ́ náà.
Ó dẹ̀ wo ìyá tó bí ẹnu, ó dẹ̀ pa.
Kí ló tọwọ́ bọ̀ bá yọ Ọlọ́run, kí ló tọwọ́ bọ̀?
Ẹni tá a bá ń bá rìn kò yẹ ká fura sí, ẹni tá a bá ń fura sí òun ló yẹ ká yẹra fún.